She was on top of her voice. Ojú ni mo kàn fi bá sọ̀rọ̀ because I wanted to reply and respond. Bàbá yìí ló sọ pé kí n jọ, kí n ní sùúrù, kí n jọ, kí n ní sùúrù. Bàbá yìí was just telling me to calm and the IPO. But it really proved to me that very spot that this woman, all she's looking for is an attention. All she's looking for is just to scatter everything for everybody. To scatter it for everybody. As if she was shouting as if mo ti rọra bímọ lórí. I was just looked and at the end of at least wọ́n gbára wọn jọ síbì kan the way I wanted it and I passed. But what I'm trying to drive out from it ni pé this woman, she has not in one day, instead of him kó do aṣọ bo ọmọ tó kú, she has been a wicked mother, exposing and disgracing the life after of her own son, of her own son. If not that Baba could be able to testify that òun ló bí ọmọ, I would have doubted pé woman yìí kọ́ ló bí ọmọ yẹn, má dá lóhùn. But for the father to come out pé ìyá ẹ̀ lélẹ̀, because all her actions, all her utterances does not or has never, they don't or they've never for once begged or sought for justice for this boy. All he has been doing ni pé bọ́mọ yìí ṣe kú yẹn, ó tún ti gígùn, ó tún fi ọ̀bẹ gún, ó tún gún, ó tún gún, ó tún gún. She has been killing and killing and killing the death of Mohbad, her own son. I wish the woman can sit back and look into the future. I mean the future of herself. Because whether she likes it or not, that boy will get justice. And after getting justice, where will she be? How will she feel? And what will be her reaction? Because ọmọ yìí máa gba justice o. Mohbad will definitely get justice. Courtesy of all of us, courtesy of you, me, rest of others that are not sleeping, that are not resting. And with the help of Almighty God, this boy will get justice. If at the end of the day, he now get justice. At the end of the day, if he now get the justice, what will become of this wicked, murderous mother? Of murderous mother. Look, there are a lot of things that are happening that we don't need to say. But this woman, I can beat my chest to say that this woman has been so cruel, she has been so wicked, and she has been so, so, so nasty unto the death of this boy. This woman is the one, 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 one that has been blocking justice. She has been blocking justice. Even if the woman had stayed silent the way her daughter Blessing has been silent, we will have gotten this justice. But if the father comes out to say he's asking this question, the woman will say, "I am the father, I am the mother." And it's very easy for her to bring out tears. At times you will be crying and you yourself, you'll be like, "Ah, ó mà ṣe o, ah, ó mà ṣe o." And you look into the eyes, a drop of tears will not come out. Ó dẹ̀ máa gbó handkerchief mọ́ ojú báyìí. Ó máa gbó handkerchief mọ́ ojú bí pé ó nu ojú. For you to know how manipulative this woman is. Ó máa gbó mojú, ó máa gbó mojú. I don't know how she sleeps at night. I don't know. I don't know. Instead of you to help us to put closure to all this we are looking for.
Gbogbo wọn ò kì í sùn, gbogbo wọn ò kì í sùn, torí ẹ̀ lọ ṣe ń pariwo pé àwọn rí Mohbad kiri.
I don't know. Mi ò, as in, it should have helped us. Tó bá tiẹ̀ jẹ́ kó dákẹ́ ni, we will have put closure to this. If you know the kind of drama and lies they have put together, even we on top the petition Baba wrote against the embalming, against the embalming. If you know the stories, and this woman, she knows the truth. I don't know if we are to quantify wickedness or we are to put wickedness in the, if we are to put it on a measure, I Don't know which one will be higher between Iya Mohbad and Karimo. I don't know. I just don't know. Because you know the truth. Instead coming out to Yes.
5 and 6 làwọn méjèèjì.
Instead, Well, I said, instead of you to come out and, okay, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Six làwọn méjèèjì.
I don't know. Mi ò, as in, is it as if this woman is not born of this world? Probably àti when I was young, mom mi used to say something. Níbo ló ti já wá tó lókun lọ́rùn? Maybe this is the typical of human being tó máa ń já wá kò lókun lọ́rùn. Because I don't know. African mother, apology to all mothers, but ẹ jọ̀ọ́, I don't know if any mother nínú one be by or that we have come across could be so could be so could be as in could be so dangerous like this woman. Wọ́n pa ọmọ ẹ̀ sínú ilé kan. Ah, African mothers, Yoruba mothers that I know. I swear, that very day, nobody will remain in that house. Gbogbo wọn máa jápa, wọn á sá lọ. Ìtí ò ní mú bàtà. Both those living in the house and those that came as visitors or guests or whatever in that particular compound. Because wèrè abiyamọ, nobody can stand it. A mother that they called, or you know, or you saw your child, your glorious child, your precious property, your precious gift from God, your unmerited grace, unmerited gift, because she never merited it. Ọlọ́run dẹ̀ fún ẹ, just blew off like that all of a sudden, and o wà kú síbẹ̀, o sókè lílẹ̀.
Mr. Guresi.
Sir.
Ẹ ṣe ó dàn díẹ̀ náà, ẹ jọ̀ọ́, ṣebí 2 minutes lẹ kọ́kọ́ sọ yẹn. 2 minutes.
Jerry, I'm sorry. Inú ẹ̀ ń bí mi ni. I will put a stop to it. I'm sorry for taking too much time. But this woman is very provoking. I swear to God. I know what I'm saying. Okay, sorry.
I understand your plight. Even the last drama that happened how many days ago, I understand. But it is what it is. It is Iya Mohbad and her shenanigans. We'll come back to Mr. Guresi. Please, let's quickly go to Ade Mosu Yetunde. Then we'll go to Barrister Olaide.
Hello, Honorable Yokade and the whole house. Ẹ káàárọ̀, àárọ̀ làwa wà lọ́dọ̀ wa níbà. Thank you for giving me that opportunity. And I really appreciate that for the first time of me on TikTok, mo rí àwọn sensible people that reason without bias. Firstly, I will talk about some things tí Mr. Gurexi sọ. Mr. Gurexi fúnra wọn mọ̀ pé Ìyá Mohbad will always fight dirty for the secret not to come out. And the reason is, èèyàn mẹ́ta ló máa sọnù lọ́wọ́ ẹ̀. Èèyàn mẹ́ta ló máa sọnù lọ́wọ́ ẹ̀. She was talking about Darosha not she not talking to Darosha. Wọ́n ti sọ láàrin ilé wọn. Darosha mọ nǹkan tó pa Mohbad. And there's no how they will drag it tí Darosha ò ní lọ, tàdúrà ò ní lọ. So máa dèèyàn mẹ́ta. And she's interested in the boy's property. Jerry, tẹ bá rántí fídíò tí wọ́n play yìí, it all came after the written interview. Ṣé Punch ló gbé jáde ni tó ti sọ pé she saw somebody on Mohbad's bed. Wọ́n ti ní they have told Mohbad to go and do DNA test of the child. Kìnnìkan kìnnìkan. Baba Mohbad was the one that said no. And all this drama came after Wunmi called that man, insulted and started raining curses on that man. And then she said something pé tí ìyá ọkọ mi bá la ẹnu sọ̀rọ̀, tí ìyá ọkọ mi bá la ẹnu sọ̀rọ̀, wọ́n máa sọ bàbá yẹn lókùú pa ni. They all thought the emotional feelings will work. Ńgbà tí wọ́n rí i pé kò work, wọ́n ṣe wá dá sí rough tó di pé wọ́n ja ẹ̀mù. Àwọn Ìbàdàn máa ń pè lẹ́mù, wọ́n ja gídígbò, wọ́n sọ di gídígbò pé àkókò ní rojú ẹ̀. Do you understand? A reasonable mother can never act the way she's acting. I'm equally a mother. Ibi tí issue tèmi wà àti ibi tí ìbẹ̀rù mi wà ni pé I am not fighting for Mohbad because Mohbad is dead already. I am only fighting for his justice because there are so many millions of Mohbad outside there. I have two boys.
Boys tó yẹ pé nígbà tí mo wà ní Nàìjíríà, tó máa ti ṣe nonsense, màá gbá wọn, màá gé wọn jẹ. But now I am not in Nigeria again. Their dad is not in Nigeria again. Àwọn méjèèjì ló kù. Do you understand? These are the set of boys tó yẹ pé tí máa pè wọ́n, wọ́n máa call me, wọ́n máa call me. Tí máa ti send a little message pé wẹ́ tí máa ti kú ṣá, ẹ máa mọ̀ tó máa pick ibi tí máa ti gbóhùn wọn, ibi ariwo ni. Ó lè jẹ́ 2 a.m. Nigerian time, ó lè jẹ́ 1 a.m. Nigerian time. We are in a party, club kan ló wà, kíní kan kíní kan, which I cannot shout torí tí n bá pariwo, I won't get access to them again. Do you understand? They will only pick my call tó bá wà níbi tó ti comfortable fún mi. But I am only because they can fall prey too. Nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn kan sọ pé ẹ Mohbad náà ń kọ́ kíní kan kíní kan. Yes, we all know Mohbad too never lived a righteous life, lóòótọ́ ni, but that doesn't mean kò ráàánú gbà. He went through all that because those are the ways tí a ti kọ́ pé ó máa rìn. Even lójú ikú, ó sì ń ráàánú gbà lójú Ọlọ́run, because this battle is not for human being. So for Iya Mohbad to be playing rough, tó ṣe ń jà rough nsìn, tó ń yíra mọ́ ẹrọ̀fọ̀ nsìn, ó fẹ́ get everybody dirty, and the more she's trying to get everybody dirty, the more dirtier and exposed she is. Because mo rántí ìjọ tó sọ pé ẹ tí ìpínlẹ̀ bá bàjẹ́, òun àti wèrè kan bóyá dáwà class ni, tí ìpínlẹ̀ bá bàjẹ́, kí làwọn olódodo fẹ́, àwọn táwọn jẹ́ olódodo fẹ́ ṣe. This is somebody tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ back to back, tó wọ́n ti ń sọ̀rọ̀, she's always nailing this man. Ó ní man àkọ́kọ́, ó ní man yẹn dé ipe wọ́n sọ pé kinní ló pa, kí ló ń porúkọ ọmọ yìí, Prime Boy ló gún lọ́bẹ. Òun sọ pé Prime Boy da bàbá Mohbad sọ pé òun ti sọ pé kó sá lọ. Ìjọ yẹn mo ti wò pé àná ọ̀fà ti bá woman ni. So you don't blame her, Mr. Gurexi, for saying everything tó ṣe fún yín. Ó ti mọ̀ pé ẹ̀yin ni backbone bàbá. Bàbá ògbóyìnbó tó standard, because nísìnyí, the more the man is speaking that English, the more he's getting control of the English, and that's just the beauty of a language. When you speak a language, you continue to get the beauty of that language. So me, I don't know what Mr. Guresi is angry about, because we should be happy. Lagos State Government ti mọ̀ ń pé okay, pathologist wọn, kí ló yẹ tó ń sá? Because they can't explain what is inside that thing. Ẹ̀rí njọ́ tó bá wá, wọn máa dà sí rough gbẹ̀yìn ni. Ìgbà tó sọ pé wọ́n mú Darosha lọ ní police station kan, ó wá online tó pe Mr. Dayo, ó sọ fún Mr. Dayo pé ó ṣàfẹ́ rán àwọn ọmọ òun lẹ́rọ̀ ẹ eléyìí tó tún ṣe ń sìn àtúntì borí ẹ o. Ó fi pé bẹ́ẹ̀ ẹ ti máa mọ̀ pé she's parochial. Like I do say, àwọn èèyàn máa wọ̀ pé you keep calling people parochial. Yes, go and check the definition of parochial. She's parochial because ordinarily, if she's not, ó yẹ kó mọ̀ pé ibẹ̀ yẹn kọ́ ni case yẹn ló parí sí. Ó ní àtúntì borí ẹ̀ o. Àdúrà mọ̀ pé wàhálà wà, Darosha mọ̀ pé wàhálà wà, ó nìkan ló wà gullible tó fi pé sentiment òun tóun bá ti ṣe fọlọ́pàá. Ó sọ lórí Punch tẹ play last yẹn, ó sọ ń bẹ pé wọ́n sọ pé òun fọmọ òun lẹ̀ fún 10 years, òun ò fọmọ òun lẹ̀ fún ọmọdé kọ́ pé 10 years àná sí mọ́mí ṣe ti wá dín ní ibi tó ti yẹ kó mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja ni, but she can't know just because she's bent on destruction. And Ọlọ́run, ó máa sìn, Ọlọ́run náà ló lè ṣe, Ọlọ́run máa sìn débi tó ti máa gbà á, because tí ọmọ yẹn bá fi lè wọlé lẹ́lẹ́kejì, bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ ṣe wà, àwọn àràbá máa wó gan. Tó bá fi lè wọlé lẹ́lẹ́kejì, gbogbo grace tí gbogbo wọn ní ni pé kò tí ì wọlé lẹ́lẹ́kejì. Tó bá wọlé lẹ́lẹ́kejì, ah, ìlú àmì o, àwa lè má gbọ́ mọ́ bọ̀, ìlú máa mi talk less, talk of town ni wọ́n á máa gbọ́. Thank you.
Barrister Olaide, are you there?
Yeah, I'm here. Yeah. Yeah, good afternoon, everyone. Good afternoon, panelists. Justice for Mohbad. Justice we shall get. No DNA, no burial. No cause of death. No burial. After the movie you just played, we saw that Punch Movie production. We are nothing. Abosede is nothing but hammer in the hands of Joseph Aloba, the carpenter. So after this movie, I think that was that one we need to put out there. Pastor, you say we are nothing but pencil in the hand of the creator. For Abosede, it is she's nothing but hammer in the hand of Joseph Aloba, the carpenter. And it's clear that she's not ready for. It's another interview, but it's still very, very important that she was there mainly to defame this man, and she was never there for that interview to set the record straight on what really happened on that night. And I saw a recording of one lady called Tolani Oredaft, as Queen always say, when she was saying when Darosha was asking Baba Mohbad in the police station about the embalming, and Baba could not say anything. He won't say anything. It's ridiculous that you are saying. I mean, we've said it. Let him go to the court, to go and see those things he was in the police station when we know that the police are biased. And Mama Mohbad, I don't know the kind of drama she has put to Mr. Gurexi, but I think Gurexi should know that she's a dramatist, and I need to file an application against Oscar. They should have awarded her an Oscar award. They failed after watching this and thing. So we need to file an application against Oscar because that was a great drama from her. She has been dramatist all this while, crying, thinking that people will be pitying her. What she wants is pity party. The pity party will not work. In the part of the land, she was trying to like want to enter that boy's life to control him. And I know, women, I mean, especially African mothers, when a boy, tí ọmọ ẹ bá ti blow, be it, he can be a corporate man after studies, he's not a big boy. Even if the mother was there or she was not there, she still want to be controlling. That's our mothers for you. They always want to be like, "Oh, èmi mo pọ̀n fún 25 years, èmi mo fún lọ́mú fún kinní kan kinní kan." You know those things that our mother always say. And then she was trying to use, I think she used that to gaslight that boy. Trying to say, "Oh, Mohbad, before I left you, I gave you breast for 75 years. I was backing you in the sun when I was selling amala at Animashaun Street. I was doing those are the things she was really telling that boy at that point in time, gaslighting him.
Besides Brother Tunde's house.
Yeah, you understand? Beside Brother Tunde's house.
Barrister, let me ask you this question, and I want to ask everybody, including the comment section. Now, let's be practical. All of us, at a point in time, we must have had this experience before. Maybe we're not close with our dad. Maybe our dad was not there for us. It was only our mom that was there. Like for me, for example, that happened to me. Then maybe some people, their mother was not there. It was the father that was responsible for their upbringing from childhood till the age of 25, 26, 30, and above. Now the question is, please, I want us to be sincere. A parent, a mother that was not in your life at all, your primary, your secondary school, even your poly, she was never there. Now, God now bless you. You now want to do something for your parents. Please, shey na the man wey don suffer for you, you go remember first? Abi na the mother wey no dey there, you go remember first? Please.
Honorable York, that's my question.
I'm going somewhere. I just want a direct answer.
Because that is my situation. Wait, that's my question and that is my situation. I am going to tell you.
Mommy, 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 I'm going somewhere, please. I will allow you to talk. Now the demand, everybody's aspiring at demand that their father. Now, if this thing now happen, you now see that the mother is now getting more attention than the father. For example, the mother is getting 5 million. Son is sending 5 million to mother and is sending 20K to father. What can you deduce that happened along? Kí ló lè ṣẹlẹ̀? What can warrant it? Wetin fit happen wey fit just turn all of a sudden?
No, like I said, that is my story. I am going to tell
Hold on, ma. Hold on, ma. I'm getting answer. I'll come to you.
They are saying that's juju, voodoo, this is clearing.
I don't think it's, see, yeah, York. I won't agree that it's juju. Women or mothers, our mothers have that way of trying to enter, especially the male child.
I want, on this juju part, me and you will debate right now. Yeah.
I won't agree. Yeah, I won't agree. I will never agree on that juju. Yeah, for me personally, as I said, as I was saying regarding before you interjected, women, they have that way of trying to enter the male child and try to convince them some things. See the way she was saying, see the way she was speaking to the Punch newspaper. Believe you me, if she's saying the same thing to Mohbad, Mohbad will believe her because Mohbad sees her or saw her. Yeah, anyway, anyone want to put it like that. That this is my mom. It does not say Mohbad and say, okay, they can come together because of how this man has manipulated Mohbad so that the mom and the dad can come together. For me, it is natural. This thing comes natural. It's not juju. I'm telling you.
It takes only one cry. Joke Daddy, if you remember, we've had this conversation on your platform before when everybody was saying it was jazz, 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 and I was like, you know what? It's the women's way, right? Like it takes only one cry.
I don't want to use that manipulation, but women know how to do this thing. They just know how to do it.
Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi ní time.
Okay, go ahead. No problem. I'll give you
Maybe my time will make you understand how it works. My name is Yetunde Ademosu. You can go to my Facebook. This is my name. Tí mo lò ń bí báyìí náà ni that was what I used on my Facebook. I am going to tell you this. It is natural and it is not. And when I say it is not natural, it is 80% not natural. Obìnrin ni mí, I am a mother and I am a living experience, living testimony of this thing you brought on this platform. I will start Ma?
Madam Yetunde, Madam Yetunde, just a minute, ma. Mo fẹ́ put in sáwọn kankan. Please, Anything you want to say here?
Okay, ma.
As in, have you been on Justice for Mohbad for like 5 months ago?
I have been on the justice since the beginning.
Okay, you know how anti-justice can be, right?
Yes.
So be ready for them so they can do and undo.
There is no problem.
So just be ready for them.
There is no I have been on
Yeah, so that you know what you want to say.
I have been on this issue láti September tí issue yẹn ti ṣẹlẹ̀. I am going to say this. Ọmọ mẹ́rin ni mumsy mi bí fún popsy mi. And the last time I saw my father one on one báyìí pé àjọsọ̀rọ̀ as bàbá àtọmọ was 1986. May 26, nígbà tó ń lọ ṣe naming àbúrò mi. Then I was 7 years. To the glory of God, this year I am 45 years. I never saw my father. It was my mother all through. Mi ò jẹ́ mọ́ popsy mi ní ₦1 rí. To the extent that last born wa tí wọ́n bí lọ́dún náà lọ́hùn, bàbá mi pàdé ẹ̀ lọ́nà. The girl was not up to 8. Bàbá mi pàdé ẹ̀ lọ́nà. Òun àtẹ̀gbọ́n ẹ̀ tán èyí tó bí tẹ̀lé mi, wọ́n ń ṣeré, wọ́n kọlu popsy mi. Popsy mi dẹ̀ ń sọ ní ibẹ̀ yẹn ipe ẹ̀yin ọmọ yìí ń sìn, téèyàn bá nà yín sìn, wọ́n á sọ pé èèyàn ṣèkà, eré pátá ẹ̀ ń ṣe ìkọjú sọ́nà àwọn ọmọ tó fokò díẹ̀ bí. The story is on my wall lórí Facebook mi. People can check it out. It's there. And I'm still going to say more. Mo kàn ń try láti balance àwọn nǹkan kan ni. I am not saying it because I want to defame anybody. My father is my friend on Facebook. I am saying it because there are people that are dying outside there tí wọn ò rí ìyá, tí wọn ò rí bàbá, and they are single mother. So wọn ò ní ríra wọn. I have a friend that is contemplating suicide nítorí pé ó fi pé life òun ò balance, but I told her that if I can go this far, débi tí mo délé ni, nítorí pé Ọlọ́run ti kọ́ ni. And then gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, I'm equally a single mother too. So when you are talking of wọn ò rí kò rí kẹ́ látọ̀dọ̀ bàbá, I am a typical example. When you are talking of a single mother, I am a typical example too. Ṣẹ́rí kìíní yẹn ẹ kò ó normal fún obìnrin kó lọ, ẹ ti understand, káwọn èèyàn kí ọmọ ó wá padà sínú life ọmọ yẹn, káwọn èèyàn wá sọ kó ọmọ yẹn wá ní soft spot fún ó normal. Àgàgà ọmọkùnrin, ó normal. But for ọmọ yẹn to now go to the extent of putting that woman over the father, believe me, it's not normal. Kò normal, kò ń ṣe nǹkan tó normal. I'm going to tell you for free, kò normal rárá. For ìyá Mohbad to tell Baba Mohbad pé okay, nítorí pé Baba Mohbad bá sùn, kó dẹ̀ sọ fún.
Fún màá yẹn pé òkè sórí mọ́tò tó ń béèrè yẹn, má worry, má gbà fún ẹ. Ó dẹ̀ gbà in the next 5 days. Wàhálà kò normal. Let's just be real. I am a typical example. Don't be fooled. Kò normal. It's not a normal thing. This is my father that I have not seen for once láyé mi. Orí òkè ara kejì tó sọ yẹn, I am a patronizer of that orí òkè. Orí òkè ara kejì made me what I am today. I came from, what is it called? A Cherubim and Seraphim background. Mo ń sọ lórí kíní mọ́mí Rich Grace ní ọjọ́ Tuesday ìpè the only thing tí Karimo fi lè escape ni pé tí kò bá ń ṣe àwọn kérúbù àgbọ̀ Jésù ló bá dá sọ̀rọ̀ ẹ̀, ọfà ti bá gbogbo wọn. That is just what I want you to know. Ìdá Ọlọ́run gbé sókè. That is exactly what I want everybody to know. Ó ti ń kò normal rárá. Ṣẹ́rí táwọn agbọ́jésù bàbá wọn dá sí i. Bàbá Mohbad kérúbù Lagos ni. Tó bá jẹ́ kérúbù àgbọ́ Jésù, wọ́n á mọ̀ pé Jésù ń ṣọmọ agbára Áfíríkà. So I am going to say it for free. Kò sí ọmọ tí kò ní rántí ẹni tó dúró tì í. Kò sí, to the extent that bàbá ẹ̀ Mohbad ń gbé bàbá ẹ̀ ní condition ipe tí kò bá má rí ìyá òun padà, òun ò ní dá sọ̀rọ̀ ẹ̀. Kò normal, ẹ má tanra yín, kò normal. Ẹ ṣé.
Can I?
With this little experience, life experience, I think without me talking, I've been able to convince and not to convince and not to confuse you that kì í ṣojú lásán. Please, I will bring. Once I drop you, just know that you come back because I have requests. Please, thank you. Olaide, go on.
I'm not convinced enough. I'm not convinced enough as far as I'm concerned.
Barrister Laide, Barrister Laide, our task force, we task force, we are here and we have an assignment.
Yeah. Okay.
We do it now or
Yeah, let me just give 1 minute. You did now. You did now. Yeah, you did now.
Please, please, Barrister Laide,
You did now.
We Justice Mohbad task force, we are
please, please.
Me, I'll be leaving. I'll be dropping now. Just let me just.
Hold on, hold on, hold on. Let's hold on.
If I don't, I'll come here.
Hold on. Hold on, hold on. Olaide, hold on.
Young Daddy, Young Daddy,
Baba Alpha now.
Young Daddy, please, ẹ káàsán.
Yeah, Baba.
Question yẹn mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tún béèrè dáadáa.
Okay, sir.
Ẹ tún question yẹn béèrè.
Okay, ṣé lè tí mo béèrè tán yìí?
Bẹ́ẹ̀ ni.
Okay. Ẹ jẹ́ tuntun béèrè o.
Okay.
Now, is it normal? This is the question I asked. That okay, in the you have a father and a mother.
Okay.
Throughout the boys growing up, the mother was not there. Abandoned the children with the father, and she went away. Shortly came back to the boy's life when the boy has started making one or two changes. Now, if the child wants to do ó fẹ́ ṣe nǹkan fún any of the parents, who by virtue of natural human being, who will he do it for first?
Okay.
That's my first question.
Okay.
And I said now, the second one is tó bá lọ the other way round.
No, hold on, hold on, hold on, hold on.
Okay, sir.
Ẹ jẹ́ ká ṣe ní one by one.
Okay.
Ṣé rí number one? Ṣé rí àwọn ọkùnrin? Ọlọ́run ni kò ṣọ́ wa. Ṣé rí àwọn ìyàwó wa? Even kí wọ́n wà nílé pẹ̀lú wa, kó má sí jà, kó má sí anything. Because question tẹ́ béèrè, mo ti ronú ọpọlọ mi rí. Tó jẹ́ pé bàbá wa ló ń ṣe gbogbo nǹkan nínú ilé fún wa. A sì máa ń satisfy ìyá wa ju bàbá wa lọ. Mi ì mọ̀ bóyá nǹkan tí mò ń sọ yé yín dáadáa báyìí. Kó má sí ìjà, kó má sí anything. Kí bàbá kó dé pé bàbá wa ló ń sanwó school. Tẹ́ bá rí nǹkan, ẹ rí wípé bàbá ló kọ́kọ́ máa ń kú ní Áfíríkà. Nítorí wípé bàbá máa ń ṣe wàhálà. Bàbá ó máa ń affect mental health, well-being àwọn ọmọ. Kí family lè dáa, Kí nǹkan kan lè, kí gbogbo nǹkan lè set nínú ilé, obìnrin, ọkùnrin ló máa ń gbèrú sórí jù, kò dẹ̀ kí ń yọ, torí àwọn ọkùnrin la máa forí jágbó lọ. À kí làwọn ọmọ ẹ wo school, àwọn ọmọ yìí, báwo lẹ fẹ́ ṣe, báwo lẹ fẹ́ ṣe lọ, báwo lẹ fẹ́ ṣe bọ̀, ṣe get? So now, kí wá padà sórí question yín yẹn ní ìsìn. Kẹ́ ẹ tó rí bàbá tó jẹ́ wípé ìyàwó ẹ̀ máa já àwọn ọmọ lẹ̀ tá a lọ, tí bàbá yẹn dẹ̀ máa tọ́lọ̀ dẹ̀ máa ran bàbá yẹn lọ́wọ́, táwọn ọmọ yẹn dẹ̀ máa ṣoríire, nínú 100, hardly lẹ lè fi rí 20%. Mo lè fi gbogbo ẹnu sọ, hardly lẹ lè fi rí 20%. Ṣé ń get point mi nísìn? Ṣé wá rí bàbá tó wá jẹ̀yà jẹ gbogbo ẹ̀ lórí ọmọ yẹn, tí ìyá yẹn lọ fún little time, tí ìyá yẹn padà wá, tó wá di wípé ìyá yẹn ló tún wá ń gbádùn ọmọ yẹn padà, kì í ṣe ojú lásán. Mo lè fi gbogbo ẹnu sọ, kì í ṣe ojú lásán. Ṣé ẹ dẹ̀ rí oògùn, àwọn tó máa ń ṣoògùn, àbí kò yé yín? Wọ́n máa lọ bá babaláwo, wọ́n á ní kó ṣe nǹkan fáwọn. Bàbá yẹn á ní kó gbà kan lọ lò ó. Bóògùn yẹn ṣe máa ṣiṣẹ́, ọ̀nà tóògùn yẹn máa gbà ṣiṣẹ́, wọn ò mọ̀. Wọn á kàn rí pé oògùn ṣiṣẹ́ ni. Oògùn dàbí medication tí wọ́n máa ń kọ fún wa lọ́sípítà. Tó bá fún yín ní oògùn ní hospital pé kẹ́ ẹ lọ lò ó, cell kan wà ní ara tí Ọlọ́run ti prepare sí ara wa, tó jẹ́ wípé ẹni àìsàn tí ì bá ṣe wá, cell yẹn máa fight ẹ̀. Kankan yẹn wà nù ara wa, immune system yẹn wà tó yẹ pé ó máa fight ẹ̀ out. Ó lè pẹ́ ni, á fight ẹ̀ out. But tó bá ti fún wa ní medication, ká bá ti lò ó, kó tó di pé medication yẹn máa ṣiṣẹ́, medication yẹn kọ́kọ́ máa lọ fight kìíní yẹn, á sọ di powerless kó lè ṣiṣẹ́ títí ẹ̀. Bí oògùn dúdú ṣe rí nìyẹn. For instance nsìn, ẹ̀yin ni bàbá mi, Young Daddy, ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin lẹ tọ́jú mi dàgbà. Ìyá mi ò sí níbi kankan fún mi. Ìyá yẹn fẹ́ padà wá sínú life mi, ó wá lọ ṣoògùn pé kẹ́ ẹ fẹ́ràn mi. Fífẹ́ràn mi tí oògùn yẹn máa ṣiṣẹ́, ó máa mú àwọn nǹkan míì wá sínú life mi. Ó lè jẹ́ ọmọ bíbí ni, ó lè jẹ́ ìyàwó ni, ó lè jẹ́ career mi ni, ó lè jẹ́ mental health mi náà máa fà sílẹ̀, ó lè jẹ́ handbrake orí mi náà máa fà sílẹ̀. Mo lè má lè think straight. Ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad yìí, ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ti pọ̀ jù. Oníkálukú á máa mú tiẹ̀ ń bẹ̀, á máa tọ́jú, á máa wo, oníkálukú máa mú biro àti pen, á máa tick tó bá jẹ́ ti tiẹ̀ ń bẹ̀, á máa tick ẹ̀, á máa tick ẹ̀. Èmi máa advice àwọn ọkùnrin, tẹ́ bá ṣe ń tọ́jú ilé yín, ẹ máa gbádùn ara yín náà o. Ẹ jẹ oúnjẹ tó dáa sí ẹ̀mí yín, ẹ wọṣọ tó dáa sí yín. Because àdúgbò kan wà nìbàdàn kí n tó kúrò Nàìjíríà ń gbà yẹn, a máa ń pe àdúgbò yẹn ní Ọ̀sọ̀sàmì nìbàdàn. Ó wà ní Ring Road. Tẹ́ bá dé àdúgbò yẹn ní yíyà yẹn, landlady, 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 landlady ló máa ń pọ̀ bẹ́ẹ̀. Àwọn tó jẹ́ landlord, wọ́n ti máa sin wọ́n sẹ̀gbẹ́ ilé. Ṣó ti yé yín nìsín? Ìjọ kan mo wá ronú ara mi pé láì tí landlady ó wà, ó ṣẹlẹ̀ dí sí yín ó, ẹ lè lọ, ẹ lè check ẹ bá jẹ́ pé Ìbàdàn ló wà.
Mo mọ̀ Sọ́sàmì dáadáa, gbogbo story tẹ̀ ń sọ yẹn, òótọ́ ni.
Àhà, tẹ bá débẹ̀, máa rí wípé ẹ máa rí àwọn màmá yẹn, wọ́n ti máa pé 80 years, wọ́n á wà níta, wọ́n á máa run pákó, wọn ì tí ì kú. Ọkọ tó dẹ̀ kọ́lé yẹn ti kú. So àwọn ọkùnrin.
Ṣé ní side orí òkè?
Orí òkè kan ni mò ń sọ o. Kò sí orí òkè.
Ìbàdàn. Sọ́sàmì Challenge mọ́mọ́.
Sẹ́sàmì Challenge, Ring Road.
Òkè Àdó.
Òkè Àdó.
Ẹ jọ sà, àdúgbò kan náà wà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, Ìyànà Pàjà, street kan, odindi street kan, obìnrin ló máa ń ṣe landlord meeting níbi Ìyànà Pàjà yẹn gangan. Máa rántí street yẹn, máa sọ.
Tẹ bá kọjá Ayọ̀bọ̀, tẹ bá lọ sọ́nà command ní kẹ́ tó dé Àjàsá command, ṣé rí àyẹn ni?
Area yẹn ni. Apá Ìyànà Pàjà náà wọlé báyìí.
Yes, mo mọ bẹ̀yẹn náà. Ṣe rí àwọn ọkùnrin ní kẹjẹ kí a mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká tọ́jú ọmọ wa.
Ká tọ́jú ìyàwó wa, àbí kò yé yín? Then ká tọ́jú ara wa. Ó wà very very important. Tẹ bá dẹ̀ ń fún ọmọ yín ní owó, tẹ bá ń fún ìyàwó yín ní owó kó fún ọmọ yín, ẹ jẹ́ kó máa ràn sí àwọn ọmọ yín náà lójú pé no, èmi mo fún ìyá ẹ lówó yẹ kó fún ẹ o. If possible, káwa fara wa bọ́ sọ́jà, ká raṣọ fọmọ wa, ká bọ́ sí school ọmọ wa, ká sanwó school ọmọ wa, kó rí pé a wá. Ẹ má jẹ́ ká sọ wípé owó, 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 owó lẹ́ẹ̀rí tá fẹ́ máa fi sílẹ̀. No, kò work bẹ́ẹ̀. So ní tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣe tẹ́ ẹ fún mi láàyè.
Uncle, ẹ má bínú, ẹ jọ̀ọ́, I have a submission for that man, Mr. Vincent. Ní ọjọ́ Monday, I called my children. The first one is 22 and the second one is 20. Mo ń bá wọn sọ̀rọ̀. Ibi tí mo ti ń bá wọn sọ̀rọ̀, àwọn ọmọ yẹn kọ́kọ́ wò pé kí ni nǹkan tẹ́ ń sọ, àwọn ò ṣáà ti marry. But mo sọ fún wọn pé mistake tẹ̀yìn ọkùnrin máa ń ṣe. I am going to say it, inú mi dùn pórí platform yìí lọ̀rọ̀ yìí ti jáde lẹ́nu. Ṣẹ́rẹ́ ẹ̀yìn ọkùnrin, ibi tí problem yín wà pẹ̀lú àwọn ọmọ yín, I am going to tell you for free today, tó bá wọ̀n yín kẹ́ dìímú, tó bá wọ̀n yín kẹ́ má dìímú.
A máa dì mú.
Ok, ibi tí problem number one wà ni pé tí ọmọ bá ṣẹ̀ ìyá ẹ̀, ìyá ẹ̀ sọ fún kó dìgbà tí bàbá yín bá dé kí n tó fẹjọ́ sùn.
Èmi ò kí àlá ẹ̀ family mi.
Ẹni sùúrù, ẹni sùúrù, àwọn order of the day nìyẹn. Tẹ́yìn ò bá kí ń allow ẹ̀, it happens everywhere, and ibi tí ọkùnrin ti ń sọnù nìyẹn. Ó máa sọ fún àwọn ọmọ yẹn pé ó dìgbà tí bàbá yín bá dé. Ẹ ti understand? Tẹ́yìn bá dé, àwa ní nǹkan tí lágbájá ṣe rèé, nǹkan tí látàmẹ́jù ṣe rèé. African fathers, that is where they are losing it.
Ẹ right, you are very right.
Àwọn ọkùnrin àwa sọ pé sórí ẹ ìyẹn wọ́, àwa mẹ́gba, á bẹ̀rẹ̀ sí nà ọmọ yẹn. Èyí tí ò bá mẹ́gba nà ọmọ yẹn, á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú sọmọ yẹn.
Bẹ́ẹ̀ni, á dẹ̀ máa
That same spot, that same spot lóbìnrin yẹn máa ti sọ pé àwọn ti pọ̀ jù náà, ẹ ní sùúrù, ẹ dẹ̀ bá wí pẹ̀lú love. Àwa mọ́mọ yẹn sẹ́yìn, á sọ pé ìwọ náà ló jẹ́ ìfẹjọ́ ẹ̀sùn daddy ẹ̀. Ṣẹ́rí ibẹ̀ yẹn, ẹ̀yin ọkùnrin ẹ ti finish ara yín, ẹ ti para yín. Kí ló dé tẹ́ ẹ̀ ṣe game pé ok, game tí màmá wọn play, ìwọ náà wò nǹkan tó ṣe, ṣó tọ́ sójú?
Ṣe rí, madam, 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 ẹ má bínú. Ṣe rọ̀ tá fẹ́ máa tú yìí.
Ẹni sùúrù, mi ì tú mi ì tú.
Mo no No, mo understand ni, mo kàn fẹ́ fún yín.
Mo kàn fẹ́ enlighten everybody ní mi
Ẹ ó dùn ọ̀ma, ẹ ó dùn ọ̀ma, ẹ ó dùn, ẹ ó dùn ọ̀ma, ẹ má bínú. Ẹ máa rí i pé nínú Bible, ṣe rí ní Áfíríkà, problem ta ní ní Áfíríkà ni wípé ẹ̀sìn tí ò kì í ṣe tiwa.
Ẹni sùúrù, it's a different You just did not allow me to talk.
Ẹ ó dùn, ẹ ó dùn, ẹ jẹ́ kí n.
Mr. Bisens, Mr. Bisens, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí Mummy Yetunde land. Mummy Yetunde, please land with your submission then.
Nǹkan tí ó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi bẹ̀ yẹn, ẹ ti ń create pé màmá wọn love wọn ju bàbá wọn lọ, whereas ẹ̀yin tẹ̀ ń bá wọn wí lẹ love wọn o.
Please,
And most of you are absent in the life of your children. Most of you are very absent in the life of your children. Case kan ṣẹlẹ̀, kò ń ṣe case tó yẹ kí n sọ, bọ́ máa sọ. Mo wà ní Canada ni mo wà. Mo ní realtor kan ní Nàìjíríà. Mo ti mọ lady yẹn kí n tó kúrò ní Nàìjíríà. So the lady now called me ìpè ilẹ̀ wà ó, pé kí n wá ra lẹ̀. And I will tell you for free, not until when I got here, mi ò ra mọ́tò rí, mi ò ra lẹ̀ rí. Ẹ ti understand? So gbàtí lady yẹn sọ fún mi, I was not like, mo fẹ́ ra six plot, ọmọ méjì ni mo bí, èmi àti bàbá wọn ò sí. Mo wá wò pé okay, let me buy six plot, sorry, 1 acre. Nínú 1 acre yẹn, àwa mẹ́ta péré ni, so ó jẹ́ two two plot fihàn kankan. The boy was now like, okay, àwọn owó tóun náà bá ní, òun máa send ẹ̀ fún mi. Ó wá send owó yẹn sí mi, ó ní kí n mú dání. But there's another one tó yọ, tó wà ní Mòwe, ó wá jẹ́ àwọn Mòwe ọwọ́ wájú yẹn ni, on a promo price for 5 million. Owó tọmọ yẹn fún mi pẹ̀lú owó tèmi ní lọ́wọ́, mo wá kó jọ. Though I told the boy pé mo máa sáré lo owó yẹn, tí tax return mi bá dé in the next 2 weeks, màá fi ra etí èmi àti yín jọ fẹ́ ra yẹn. But he never understood me. Ó wá mú owó yẹn, wọ́n á mú owó yẹn, mo wá fi sanwó yẹn. So few days later, ó bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Bàbá ẹ̀ fún ní offer èyí tó kéré sí ti tèmi. Ẹ ti understand? My own offer is ₦8 million ní Lekki Ajah axis. Bàbá ẹ̀ fún ní offer that same axis for 4.8 million. Ṣé mo pé Ọmọ kékeré, he will always want to go for the 4.8 million. And that money ti tèmi, ó include documents and everything. Mi mọ̀ bí àti wọ́n include. Ó wá padà wá 3 days later pé kí n mú two point owó tó wà lọ́wọ́ mi wá so that wọ́n máa lè kó fún bàbá wọn. Mo á sọ fún pé, "Ah, owó tí mo sọ, ṣèbí mo sọ fún ẹ pé mo máa sáré lò ó." Bó ṣe bínú nìyẹn. Ó ní that is breach of trust. You understand? So eventually I was like, "Ah, Ọlọ́run má jẹ́ n ṣẹ̀sín," because ó ti bẹ̀rẹ̀ sí sọ pé, "Can't I trust my mother?" But to God be the glory, mo ní house kan tí mo ti lè gba owó. Mo kàn sáré lọ síbẹ̀ ni, mo dẹ̀ yáwó mbẹ̀, mo send owó yẹn padà sí that same very day. He was happy. Ó wá kówó yẹn fún bàbá ẹ̀. Wọ́n wá lọ, bàbá ẹ̀ wá nínú owó tó kó fún bàbá ẹ̀ ńgbà yẹn, bàbá ẹ̀ was able to pay the initial payment. Owó yẹn ju initial payment lọ. So every other money táwọn ọmọ yẹn wá ń rí tó ń fún bàbá, wọn ò fi sínú account àwọn onílẹ̀ yẹn. So eventually, èyí tó kéré yẹn wá wò pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Òun fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ibi tí bàbá ẹ̀ máa ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀, ó ní, "I am your father, you don't question me." Ọmọ yẹn wá sọ fún pé, "I am an adult. It is my money and my future. You don't tell me that." Mo wá sọ fún ọmọ yẹn pé, "Ṣe sùúrù, you don't talk to your father like that." Eventually the father came to Nigeria. UK ló wà. Ó wá sí Nigeria, ó kọ́kọ́ ṣàgídí bọ̀. Later ó discover pé àwọn ọmọ yẹn ti ká. Wá sọ fún ọ pé òun sáré lò owó yẹn ni, pé owó yẹn ló ń fi ra ticket wá sí Nigeria. Ọmọ yẹn was not like, "When you are going, ṣe sọ fún wa kẹ́ tó lọ?" And the father was like, "Látìgbà tẹ́ ti lọ, ìlú lè fi ránṣẹ́." Ẹ ti understand? So case yẹn lọ. Mo ṣàn try láti sọ fún wọn so that wọn ò ní insult ẹ. But later mo wá yọ example yẹn fún pé, look at that situation. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin mi àtàwọn ọmọ mi, I do say sorry. I will tell them, "I am so sorry." So they always say that tí mumsy mi bá wrong, my mother will say sorry. But ẹ̀yin ọkùnrin ò kì í sọ. Ibi tí problem yẹn wà nìyẹn. Learn to tell your children you are sorry. They will trust you. You are making your wife take them away from you. Don't correct. Their mother will not display her madness lójú àwọn ọmọ ẹ̀, but tẹ́yìn bá fẹ́ bá màmá wọn wí, ojú àwọn ọmọ wọn lẹ ti máa ń sọ. They term you bad, whereas àwa obìnrin gangan ni ò dá at times. Learn to say sorry to your children. Learn to hide the way your wife is hiding.
Hello.
Ẹ má bá ìyá wọn wí lójú àwọn ọmọ wọn.
Hello.
Ẹ bá ìyá wọn wí when it comes to you.
Hello, ma.
Ẹ lè drive ẹ up lọ síta kẹ bára fún game. Tricky game tóbìnrin play ní kẹ bá wọn play, and you will see you will be present in your children's life.
Hello, ma.
Yes, sir.